Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time. Ṣé ẹ ti lọ ra ìwé tí yín lórí Amazon? Ìwé tí Délé Fárótìmí kọ, the human rights activist, ìwé tó kọ tó di ọ̀ràn, tó di wàhálà, tó di fìtínà, tó jẹ́ wípé ohun tí wọ́n fún èṣù, èṣù gbà kọjá abẹ̀, tó di iṣu ata yánnayànna, ó ti di yam pepper scatter. But the good side of it ni wípé ìwé tó ń wò yẹn tí Délé Fárótìmí kọ, òun ló ń gbé number one lórí Amazon báyìí ní worldwide ni wọ́n ti wá rà. Àwọn ará London, ṣé ti lọ ra tiyín? Ẹ̀yin Amẹ́ríkà ńkọ́, ṣé ẹ ti ra tiyín? Ẹ̀yin tí China ńkọ́? Ní Nàìjíríà ńkọ́? Everywhere in the world, round the globe, níwé yẹn ti wá ń tà burúkú burúkú. Amazon ti ṣẹ́ṣó o, Amazon ti ṣògùn owó o. Ìwé yìí ń tà. Go and grab your copy now kó tó di pé máa tán lórí Amazon o. Èmi gan ti order fún tèmi, pre-order wà. O lè order kí wọ́n deliver fún ẹ, ó dẹ̀ lè order kí wọ́n gbé wá bẹ́, kí wọ́n kó lọ ṣe pick up fún ẹ. Wo, ẹ̀yin tẹ́ bá mọ tí mò ń sọ lórí case bàbá Afẹ́ Babalọ́lá, the SAN, Senior Advocate of Nigeria, àti this human rights activist, ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Ọ̀gbẹ́ni Délé Fárótìmí, lórí ìwé tó kọ, SAN Afẹ́ Babalọ́lá, wọ́n ló bà wọ́n lórúkọ jẹ́. Mo sọ fẹ́yìn bàbá yìí wípé àti láyé analog mọ́, ayé digital la wà. Gbogbo tẹ bá ń ṣe, tó bá ń ṣe fún wa, ó máa ń mú èso rere jáde fún wa ni. Ó kàn dùn mí pé Yorùbá ni. Ó dùn mí gan o. At age 95, the Senior Advocate of Nigeria, bàbá, ẹ wá sáyé, ẹ ráyé wá, ẹ tún wá rí ayé ṣe, ẹ ti dàgbà, ẹ tún wá ní lucky pé ẹ tún dògbó. Ẹ wá dògbó lásán o, ẹ sí lórí ààrẹ at age 95. Yes, ó tọ́kájá sá, tó bá wá sá, ó tọ́kọ lówó ẹ̀ wá. You want to protect your name. Ẹni Délé Fárótìmí báyìí lórúkọ jẹ́. Oh, fine. Wọ́n ní wọ́n ti invite ẹ̀, tó dẹ̀ ti lọ lẹ́ẹ̀mejì. Ìdẹ̀yìn ìgbà yẹn lágbègbè pariwo síta wípé mi ń wo òde o, wọ́n ń wá òun ká o, wọ́n ń tọpasẹ̀ òun o, to the extent wípé wọ́n ní wọ́n lọ sí church ẹ̀, wọ́n lọ bákan lára àwọn pásítọ̀ ẹ̀ wípé kó try kó lọ ẹ̀, kó tọ́ wá sínú church. Ìyẹn lòun ò lè ṣe. Thank God òun ò kí ń ṣe oníyàwó mẹ́ta. Ẹ̀rọ tí àfọ oníyàwó mẹ́ta tó lọ ọ ta lọ lọ́hùn, ó lóun ò lè ṣe. Lára àwọn ọmọọṣẹ́ ẹ̀ náà, ó tún bọ́ta, ó sọ̀rọ̀ pé lára àwọn ọmọọṣẹ́ òun náà tí wọ́n fẹ́ kó lọ òun wá, and many people ń pè òun, wọ́n invite òun, tó yẹ pé invitation yẹn wà suspicious. Ó bọ́ta, ó lẹ́mìí òun òde, ó lóun wà ń léhun. Orí Twitter ẹ̀ ló kọ sí. Ẹ wo, ẹ má yẹ ká bòpò lọ sí ilé olóró. Ẹ sáré fi fọ́nrán yẹn hàn yín, fídíò bí tí wọ́n ti lọ sílé sí ọ́fíìsì Délé Fárótìmí, tí wọ́n ti lọ gbé, tó fi mú àwọn ọmọ Nàìjíríà yarí wípé eléyìí ò kí ń ṣe arrest o, ìjínigbé ni. Wọ́n ní he was kidnapped. Ọpẹ́lọpẹ́ CCTV camera o. Wọn ò mọ̀ pé CCTV camera wà ní gbogbo ọ́fíìsì yẹn. Wọ́n mọ̀ pé CCTV camera ń ṣiṣẹ́. Kódà gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n ní wọ́n gba fóònù lọ́wọ́ àwọn. Kí ló dé tí wọ́n fi gba fóònù wọn? Kí lẹ́yìn rò pé wọ́n lérò tí wọ́n fi gba fóònù lọ́wọ́ àwọn ọmọọṣẹ́? Ìkan ti ẹ̀rọ pé wọ́n nà òun, obìnrin, ó ní wọ́n nà òun débi pé ó ní wọ́n nà ṣégè sí òun lára débi pé wọ́n sọ fún àwọn pé àwọn máa pa àwọn dànù, kò dẹ̀ sí tó máa tì díẹ̀ jáde. Kí ló dé? Kí la gbé? Kí la jù? I think this is why everybody should stand up, because tó bá ń continue báyìí pé ẹnìkan sọ̀rọ̀, wọ́n lọ jí gbé tọ̀hún, àti níbi tó ti EFCC jálẹ̀kùn, já burglary, já roof wọlé. Eléyìí gan, wọ́n ní back door ni wọ́n gbà wọlé o. Táwa ọ̀dọ́ tá bá kọ̀, tá bá sọ̀rọ̀ nísìn, tí a bá rí wípé justice for one is justice for all. Lẹ́yìn pé wọ́n ń jíyàn gbé, kó má di wípé àwọn ọ̀dọ́ Nàìjíríà tó bá máa jí wọ́n sìn àjípa ni. Tí ó bá sí, ẹ wo fídíò yẹn náà. Fídíò yẹn lẹ́ ń wò yẹn o. Fídíò yẹn lẹ́ ń wò yẹn o. Òun lẹ́ ń wò yẹn. Bí wọ́n ṣe wá gbé Délé Fárótìmí lẹ́ ń wò yẹn o, torí ìwé tó kọ o, Nigeria and its Criminal Justice System ló pèwé tó kọ. Nigeria and its Criminal Justice System. Ṣó wá ń jọ gàtẹ́ àbí kò jọ gàtẹ́? Ṣó ń fẹsẹ̀ méjèèjì tí ro gàtẹ́gàtẹ́ báyìí? Ẹ̀yin èèyàn mi, ṣe ń wò dáadáa? Ẹ ti ń wò ó. Ṣé lè jọ arrest lójú yín àbí ó jọ kidnapping gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà ṣe sọ? Ṣé wo dáadáa? Ó ní wọ́n mú lọ yẹn. Délé Fárótìmí olówó aṣọ white yẹn, ó ní wọ́n mú lọ yẹn. Ẹ káàbọ̀. Fídíò tẹ wò yẹn, ṣó jọ pé wọ́n arrest ẹ̀ àbójọ pé wọ́n wá jí gbé? Ìtọ́ bá jọ lójú yẹn, lè kọ sí comment section kí lè bá rí opinion tiyín náà. Ẹ wá fẹ́ gbọ́, àwọn tẹ́ ń wò yẹn, àwọn ọlọ́pàá tẹ́ ń wò yẹn, kì í ṣe àwọn ọlọ́pàá Lagos State o. Ọ́fíìsì Délé Fárótìmí, Lagos State ló wà. Àwọn ọlọ́pàá yìí, àti Èkìtì ni wọ́n ti wá. Wọ́n wá ní wọ́n látẹ̀kìtì nìyẹn. Ṣé bí olè ò ní jàgbá kó má ṣe lójú fìrì? Ó yẹ kí wọ́n lọ sí Lagos State Police Command, kí wọ́n lọ report níbẹ̀. Afẹ́wá mú ẹnìkan Lagos State o, báyìí báyìí ló ṣe o, according to the law. Ṣùgbọ́n wọ́n ní wọn ò ya Lagos State Police Command o. Kódà wọ́n ní wọn ò ya station kankan. Wọ́n kàn wọlé wá ni. Wọ́n ní back door ni wọ́n gbà wọlé. Ọmọ obìnrin tó ń ṣiṣẹ́ pẹ̀lú Délé Fárótìmí tó ní wọ́n gba gbogbo fóònù lọ́wọ́ àwọn, sọ pé àwọn máa pa wọn yẹn. Ó nígbà tó bẹ̀rẹ̀ sí ní nà òun, tó pọ̀ ọ̀gá òun dẹ̀ nífẹ̀ẹ́ àwọn, lọ̀gá àwọn bọ́ sílẹ̀ pé wọ́n bá pa òun dànù. For how long do we go? Ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? Ṣá láti continue báyìí? Délé Fárótìmí wọ́n gbé lọ according to bí wọ́n ṣe sọ. Tí èèyàn bá ti lọ sí station, ẹ máa lọ report. Tẹ bá tún gbé tán, wọ́n ní ẹ tún lẹ́tọ̀ọ́ láti dá padà sí station yẹn. Ẹ jọ wá sọ láàrin ara yín. Ṣùgbọ́n wọ́n ń gbọ́rọ̀ kan o. Wọ́n ní Lagos State Government, lórí defamation of character, wọ́n ní wọ́n ti fi òfin kan ban ẹ̀ tó jẹ́ wípé wọ́n ti pè ní civil case. Ẹ nígbà tí fọlọ́pàá mú ẹ tó bá defame yín, ẹ charge ẹ sí court, ẹ jọ lọ pàdé ní court ni, kí court yanjú ẹ̀. Ṣùgbọ́n mọ́yẹ gbé Délé Fárótìmí, wọ́n ṣàmọ́ gbàgà ni o. From gbàgà báyìí, ẹ̀wọ̀n straight. From ẹ̀wọ̀n, wọ́n ní family ẹ̀ kankan ò lè rí ìṣe ẹ̀, wọn ò lè pé. Àwọn èèyàn, àwọn ọmọ Nàìjíríà wá ń fi wé ìjínigbé àwọn agbésùnmọ̀mí. Tẹ́gbésùnmọ̀mí náà bá jiyàn gbé, family ẹ̀ ò ní lè pé until tó bá wù wọ́n láti pe family yẹn. So now, àwọn family Délé Fárótìmí, ìyàwó, ọmọ, ẹbí, ará, gbogbo wọn ń retí báyìí sìn. Wọ́n ń dúró de kí àwọn tí wọ́n gbé Délé Fárótìmí kí wọ́n pe àwọn. Àwọn ọmọ Nàìjíríà tí wàá tẹ́wọ́ gbà, especially àwọn ọ̀dọ́. Ń tá a fẹ́ ṣù èṣù gbà jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní protest máa wáyé. There will be protest. Àbẹ́yìn ò fọwọ́ sí ni. Wọ́n wá láwọn ò kí ẹ̀ o. Bóyá ẹ máa kọ́ ọlọ́pàá bọ́ta. Sunday kọ́ ọlọ́pàá bọ́ta lórí protest eléyìí ṣá. Wọ́n ní kódà àwọn òbẹ̀rù bá mi bá máa bọ́ta, ṣùgbọ́n mi sure pé Nàìjíríà mi wọ́n máa stand solo láti bọ́ta lórí protest ìwé eléyìí. Ah, bí wọ́n tún máa sọ pé àwọn kan fẹ́ hijack protest. Wẹ́ ẹ jẹ́ kí sàmúlò tó máa protest fún yín. Wọ́n láwọn máa protest ní Àbújá, Federal Ministry of Justice. Ó ti dìjà àwọn alágbára méjì lóòjá, alágbára kan àti àwọn ọ̀dọ́. Yes, The youth are ready to come out. Tó ara ń kun àwọn èèyàn ready. They are ready to come out. Èmi ti sọ fún pé jọjọ kan ń bọ̀ wey monkey go go market, no go fit come back. Number two, Ekiti State, wọ́n ní ẹ̀wọ̀n tí wọ́n ti Délé Fárótìmí wọ́n ní máa gbé protest wá bá yín lẹ́wọ̀n ńbẹ̀ ní December 10, 2024 yẹn náà ni tẹ́ fẹ́ gbé lọ sí court. Wọ́n náà máa lọ sí police headquarter Adó Èkìtì tó jẹ́ olórí olúùlú fún Èkìtì State. Wọ́n ní wọ́n máa lọ sí ọ́fíìsì SAN Afẹ́ Babalọ́lá, wọ́n náà máa lọ protest ńbẹ̀. Bàbá, wọ́n náà máa gbé protest wá ká yín mọ́ ọ́fíìsì. Then wọ́n ní wọ́n máa lọ sí London, wọ́n máa go internationally, wọ́n máa protest free Délé Fárótìmí ní London. Ẹ ń béèrè pé kí ló tó fẹ́ gbé lọ sí London? Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé fún yín, because bàbá Afẹ́ Babalọ́lá tí wọ́n dáwọn tẹ́ láti protect orúkọ wọn yìí, college kan wà, as in school kan wà ní London, wọ́n ń pè ní King's College. Níbẹ̀ ni bàbá Afẹ́ Babalọ́lá tí wọ́n ti sọ pé philanthropist làwọn o, wọ́n fún wọn ní £10 million níbẹ̀ ní school yẹn. So àwọn èèyàn wá dìde nísìsiyìí pé ní London o, àwọn á protest, school yẹn làwọn ti máa lọ protest. And what message lẹ́yìn tí pé wọ́n try láti pass pẹ̀lú protest wọn ní King's College ní London, níbi tí lọ́ọ̀yà Afẹ́ Babalọ́lá SAN tí wọ́n ti fún wọn ní £10 million? Kí lẹ̀yin rò sí? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ lọ sọ fáwọn èèyàn níbẹ̀ wípé adáǹtà má dà ń lé làwọn bàbá yìí? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ lọ sọ fún wọn bẹ̀ wípé agbára ipò tí wọ́n ní, wọ́n fi ń fìyà jẹ àwa tá a jẹ́ ọmọ kéékèèké ní Nàìjíríà ni, tí ó dẹ̀ lè ṣẹlẹ̀ nílùú òyìnbó? Message wo lẹ pọ́n fẹ́ fi tìlú òyìnbó yẹn pass? Àti wọ́n wá protest ní London, ǹjẹ́ ọlọ́pàá máa mú wọn? Ǹjẹ́ sójà máa yìnbọn sí wọn? Even though £10 million tí wọ́n donate níbẹ̀, ìyẹn ò ní kí wọ́n refund ẹ̀ o, but I think it will pass a long message to the world, because bye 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 bye, ìwé tí human rights activist Dele Farotimi kọ is the number one selling product on Amazon now, the number one selling book on Amazon now. Àwọn tó wà ní China, ṣe ti get tí yín? Ẹ̀yin tẹ́ wà London, how far? Ṣe ti order? Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, how far? Báwo ni Italy ńkọ́? Now the whole world ni wọ́n ti wá ń order ìwé tí Délé Fárótìmí kọ nípa Nàìjíríà and its criminal justice. The same way tí wọ́n ṣe fọlọ́ Sunday Igboho, to extend everything, to escalate everything, now to escalate ìwé yẹn sìn ní mi ti ẹ̀dùn pé fún ara yín náà lẹ́ ń fẹ̀dí ara yín síta. All eyes on Nigeria, the whole world is watching. Ẹgbẹ́ àwọn èèyàn mọ̀kan tó ń lọ Nàìjíríà, àwọn èèyàn mọ̀kan tó ń lọ. Many of you have your children abroad níbi tí injustice ò ti lè tí ò ti lè ṣiṣẹ́. That's everything they want to do, they do it on justice, according to law. But yet àwọn ọmọ tálíkà, or you think we are just, I don't even know what you think we are. Everybody is ready to stand up now, because you pick this today, you pick that tomorrow, you pick this. Ọ̀dọ́ mélòó ló fẹ́ kù? Àbẹ fẹ́ pa wá jayé, ẹ fẹ́ pa wá tún continue láti máa jayé lọ ni. You just want to silence everybody, the same way tí Buhari ẹni òfò yẹn tó ní káwọn army lọ sílẹ̀ lórí Sunday Igboho. No, no arrest warrant, nothing. They just barge into people's house, barge into people's property, and they do what they believe they can do.
To torment people, to oppress them. Now ó ti ń clear lójú everybody nísìnyí. Everybody is ready to stand up against this. Enough of this madness. Nigeria elders and leaders, enough should be enough of this madness. We cannot continue this way. We cannot continue like this. Ẹ kọ́ lè wípé ẹnìkan ṣe kíní kan kọ́kọ́ pick a up, no warrant of arrest. Dele Farotimi said they came with AK-47, no ID, no ID card. Aṣara wọn ló sọ fún wọn pé RRS ni wọ́n ti wá. No warrant of arrest. Can this happen to your children abroad? Can this? We are waiting for the outcome of what will happen on December 10 to Dele Farotimi and the whole Nigerians. Now watch this. Nigerians are hungry. This is about 41 years ago. Nigerians are hungry. Thank God. Àti change here. 41 years ago, la ní Nigerians are hungry. But now kí là ń sọ? Ebi ń pa wá o. Ọmọ òjìyà olóhùn gbọ́n. Ta ni tíṣà tó kọ? Ebi ò sí pààyàn dójú ẹ̀ ló ń sòyìnbó. Ebi ti pa àwọn ọmọ Nàìjíríà débi pé wọ́n ti change ẹ̀ sí Yorùbá. Ṣé bí a tún máa pa àwọn èèyàn? There are many things tí mo pé ẹ̀yin àgbàgbà yóò yẹ ká ẹ ṣe nílẹ̀ Nàìjíríà of today, but which you refuse to do, and all well and good is fine. Bẹ́ẹ̀ ṣe ṣe yẹn gangan náà ló dáa. Eléyìí gangan ló máa kí àgbáyé rí yín. Now with this, with what is happening to Dele Farotimi, the world is now seeing. Everybody bẹ̀rẹ̀ sí ní ka ìwé yẹn. Èmi náà ò tí ì kà á. Mo fẹ́ wo bí tó ti bá orúkọ bàbá Afẹ́ Babalọ́lá, mo fẹ́ wo bí tó ti bá orúkọ yín jẹ́. How far he went to defame you to the extent pé wọ́n kàn wá sílẹ̀, wọ́n kàn wá gbé. And you know what? Ọ̀nà tí àwọn bàbá yìí, àwọn àgbààgbà yìí tí wọ́n gbà tí wọ́n fi ń fìyà jẹ wá, I'm gonna name but few. Number one tí wọ́n kọ́ lò, divide and conquer. They divided all the youths, including the poor. Let me say the poor youth, the children of nobody. They divided us because unlike their children born with silver spoon tí wọ́n jọ lọ sí club papọ̀. Now as I am talking now, tó bá sọ pé ẹ lọ gbé Yorùbá Wuyì, you will see many of these ọmọ tálíkà, poor poor children like me from poor background and still struggling. You will see them comment. Ìmí àlọ́ gba data láwìn. Comment wo ló máa wí tó máa pọ̀ jù? They will be going from one page to another page, from pages to pages, from Facebook to Twitter, from Twitter to YouTube, from YouTube to Instagram, from Instagram to TikTok. You will see all their comments. She talk too much. They should get her arrested. That's good of her. The way they arrest her, that will teach her. She talk too much. And this ẹranko saying she talk too much ti gbàgbé wípé torí èmi àtòun àti ọjọ́ ọ̀la wa ni mo ṣe ń sọ̀rọ̀, because ìyá ti jẹ́ débi pé kò ní ọpọlọ tó fẹ́ rò mọ́. They use poverty to divide us. You will see many bloggers, they will come out and they will start blogging me. I am using myself as an example. Even many of you watching me now, you will leave my page and go to other pages to comment orí òṣì. I never comment before. This is my first comment on internet. That woman, she talk too much. So must we all keep quiet? So we should not talk. We should be firm. Àárín olòṣì ló máa ń split jù, kò dàbí tọmọ olówó, because they cooperate, they stand in unity. That is why tí ìyà tó fi ń jẹ wá tó ṣe yẹ pé wọ́n rí fi ṣe. Number two, they divided us with religion. Tó bá mú mi ní sẹ́ni kó máa kí lórúkọ ẹ̀, Àmì náà lórúkọ ẹ̀. Àwọn ọmọ mùsùlùmí yẹn ni, ẹ jẹ́ kó máa gbé lọ. The Christian will keep quiet while the oníṣẹ̀ṣe will not say anything. Tó bá wá mú mi sọ kí lórúkọ ẹ̀, àgírèsì lórúkọ ẹ̀, àgírèsì, àwọn ọmọ kiri yóò ní. The Muslim will keep mute while the oníṣẹ̀ṣe will be going on their daily work, daily job. Tẹ́kọ̀ bá mi kí lórúkọ ẹ̀, àìfátìmílẹ́yìn ni, àwọn ọmọ oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ yẹn ni. They divided us with religion, yet Wike and Alhaji Bola Ahmed Tinubu ni wọ́n control Abuja, even though we are shouting Muslim Muslim tickets. Wike and some other Christians, despite báwọn Hausa ṣe pariwo pé Christian ò lè rule Abuja, Wike is still there and nothing is happening because olówó ni wọ́n. Àárín wọn ò easy láti wọ̀. Wọ́n ti fúnra wọn lọ́mọ. Ọmọ governor kò ní wá fẹ́ ọmọ náà jégúnlẹ̀. Inú movie ló ti lè rí yẹn, Yorùbá movie ló ti lè rí àwọn ọ̀rọ̀ yẹn. Ọmọ kan olówó, ó wá kúrò níbì kan, ó wá kúrò ní ibi tó ń gbé, ó wá wá sájégúnlẹ̀, ó lọ sí ghetto, ó lóun ó wá disguise, ó wá ń ṣọmọ ọ̀dọ̀, ó ní kó lè bá rí ìyàwó gidi. All na lie, na fiction. Inú Yorùbá movie nìkan ló ti lè rí yẹn. Ọmọ Àtíkù ló máa fẹ́ ọmọ Tinubu, ọmọ Tinubu ló máa fẹ́ ọmọ Dòǹgárà, ọmọ Dòǹgárà ló máa fẹ́ ọmọ Sùlù. They divide us with religion. They divided us with parties. APC ni wọ́, PDP lèmi, PDP lèmi, LP ni wọ́, APC lèmi, PDP kíní kan ni wọ́. They divided us. Yet the APC, the PDP are all together in House of Assembly sharing millions. Why the talikas, the ọmọ talikalarians? Àṣà tíṣà mi kan ní school á ní the ọmọ talikalarians. Why we keep on fighting ourselves? They make sure they divided us. Ẹlòmíì APC ni, kò lè rajà lọ́wọ́ ẹni tó ṣe PDP tó wà ládùúgbò wọn. Ọmọ PDP mi ò lè rajà lọ́wọ́ LP. Kan tí ò dey happen láàrin wọn. Tinubu and Atiku met in a wedding ceremony ní ṣé month ní last month, November 2024. They greeted themselves, they hugged themselves, they were laughing and joking together. They seated on a mat together. While àwọn APC, PDP kan ti fi ìgò àti àdá fọ́ orí ara wọn. They do all these things and many others. Tẹ́ bá mi lè bá mi kọ sí comment section láti divide wa, láti conquer wa. Mo ti rí many comments nípa Délé Fárótìmí tí wọ́n gbé táì mọ èèyàn ti ń sọ̀rọ̀. Like the video I dropped yesterday, àwọn kan sọ fún mi pé despite anything pé ó sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, we should all, because he's a human rights activist, we should all stand for him. Trust me, listen to my show to the end, then you will understand what I am saying. Even though if he said anything about Sunday Igboho, did you see me play that video? I played the two videos of him where he said only ẹni tó rí ẹ̀ bá ti yí, tó bá ti forí gbálẹ̀, tí ó bá mọ̀ kó tó ń ṣe mọ́ nìkan ló máa ní agbára láti kúrò Nàìjíríà, and we insisted láti dúró sínú Nàìjíríà. That everything abnormality has become normality ní Nàìjíríà. He proved to us that Nigeria is not really, Nigeria is not migrating again. We are japaring. Japa. We are escaping. We are running from the bad system of government tó wà Nàìjíríà. And how many of us ló jí níjọ́ kan láwọn àtàwà lẹ́yìn odi tá a sọ̀rọ̀ nípa ilé ọ̀ tá a rántí nípa ilé?
Ǹjẹ́ àwọn tó wà nílé, ǹjẹ́ wọ́n sọ̀rọ̀ nípa tiwa? Ǹjẹ́ wọ́n rántí nípa tiwa? Ǹjẹ́ wọ́n fẹ́ ká wá sílé ṣá? Do they even believe we can be anything, or do they want us to be anything, anything good? When you talk, they get you arrested. Àwọn táwa lẹ́yìn odi tó pa ń sọ̀rọ̀, wọ́n á ní ẹ má wálé o. And if unfortunately or fortunately o lọ sílé and you wọ́n get arrested. Àwọn tálíkà tó ń sọ̀rọ̀ fún pé ẹ jẹ́ á dá dúró, ká gba Yorùbá nation, ká wà lórílẹ̀‐èdè wa. Àwa ti bọ́ síta, a ti rí bí gbogbo ìlú ṣe ń rí ní àgbáyé. Ẹlòmíì ti travel round the globe, ó ti mọ ohun tó ṣẹlẹ̀ ní London, lamẹ́ríkà, ní gbogbo ìlú, wípé there is nothing called up NEPA. No, normally ọmọ ẹ̀dá gbọ́dọ̀ ní 24 hours light and you will be able to pay your bills because government ma provide iṣẹ́. You will be able to work, get paid and pay your bills. A ní wà nínú ìlú tó yẹ wípé inú ìlú tó wà yìí o, èyí á jáde school, kò ní ríṣẹ́. Ṣé ọkọ ṣe ro ní àgbẹ̀ ní ọkọ ṣe ro ní àgbẹ̀dẹ wọn ń pọkọ́tà? Why are their children schooling abroad? All these elders and leaders of Nigeria, please share this video kó lọ sí àgbáyé náà, kágbáyé tó rí eléyìí náà. Ask them, why are their children schooling in abroad? Àmọ́ wọn ìlú òyìnbó náà ti ń kàwé in a conducive area where there will be no strike. In Nigeria, every day course of 4 years, wàá ṣe fún 6 years. Kò tó bá kàwé ọdún kan, wọ́n strike ọdún oṣù 6, oṣù 11 before you resume again, n tó ka ti kúrò lórí ẹ. And you still want us to continue this way. And the worst part, oh, do I say the worstest part of it is religion. They keep on telling people, wàá wà àlùjọ náà, wàá wà àlùjọ náà. They want to put everybody in àlùjọ náà, yet àgbádùn ayé. All these àwọn bàbá tó ti wọ 70, 80, 90, they live longer, 95, 100, and they are still active. Yet when we talk, they say ẹ lọ gbé wọn. Gbé wọn for what? Ṣé a gbọ́dọ̀ sọ̀rọ̀ ni? How can Nigeria be a country? How? How can Nigeria be a country, a country that you cannot even talk? When you talk, they kidnap you. Not even arrest. They beat hell out of you. Wọ́n nà ẹbí kò kú. Àwọn tí wọ́n fi owó taxpayer tí wọ́n fi ń sanwó fún. Àwọn ẹ̀yàn náà máa tún gbé tó máa fi torment yín. Before you say anything, they are on the internet reading comment of the poor children. Poor people. Because I will not call you children. Many of us are adults. They are there. Even their children are laughing. There was an election going on in Nigeria níbi tí wọ́n ti ń para wọn. Then lára àwọn tí wọ́n contest, ọmọ ẹ̀dẹ̀ ń ṣe fídíò lọ́tẹ̀ẹ̀l tó wà nílùú òyìnbó. If you remember that election, please help me put it in the comment section. Ọmọdé ń ṣe fídíò tó wà nílùú òyìnbó. Àìmọye ó tún wá rẹ́rìn-ín, ó wo àwọn tí wọ́n ń jà, tí wọ́n ń para wọn, and he was even laughing watching them. You cannot continue this way. One day go be one day, monkey go go market, e no go come back. We will all stand up. Free Dele Farotimi. Free him. Ẹ charge ẹ sí kóòtù normal normal way. Kí ló ń fẹ́ sọ nípa ti àwọn ọmọ yín náà? No, àwọn ọmọ yín, ṣé ẹ ti agbára tẹ lò nísìnyí, ṣé ẹ ti gbé fáwọn ọmọ yín?
And you think everything will ó máa continue báyìí? Ó máa continue báyìí? Kò lè máa lọ báyìí now. If anybody promise you pé ó máa continue báyìí, ẹ sọ fún pé kò lè máa lọ báyìí. Ṣé bẹ́ẹ̀ ṣe bí àwọn tí wọ́n síwájú tí yín, ṣé bí wọ́n ṣe ṣe lélẹ̀? And we are agitating for Yoruba nation, for goodness sake. We want in that is why so many of these àgbàlagbàs will not support Yoruba nation. Trust me. How do we want them to support Yoruba nation? How do we want them to support Yoruba nation? They will not. Even though I keep on calling them àwọn bàbá wa, àwọn bàbá wa, àwọn bàbá wa, which I know pé a lo wọn kà, ṣùgbọ́n mo mọ̀ pé a kì í bá ẹlẹ́nu jìjà ọ̀gànjọ́. When they will be saying, "Ah, torí pé àwọn yẹn ń bú wa ní o ní o jẹ́ adá sí o," I will be able to say, "Bàbá, ṣé mi bú yín?" Even though àwọn tí wọ́n ń sọ̀rọ̀ náà, wọn kì í pé wọ́n jẹ́ ọmọ aláìlẹ́kọ̀ọ́ àbí wọ́n jẹ́ ẹni tó yẹ pé wọn ò rẹ́ni re bí wọn. Yes, ẹni tó bá nà lára ń ta aláfẹ́ afẹ́ ilẹ̀ tiwa, where if Dele Farotimi defame anybody, wọ́n máa serve any court letter ni. And this continue happening in Yoruba land. And if anybody want to say, they want to talk now, they will generalize it. I wonder how the future of Yoruba land will be tá bá exit kúrò ní Nigeria. Maybe one day somebody will say, ah, because as like Asari Dokubo said that Yoruba are betrayers. Ṣé mi ni mo betray Asari Dokubo? Ṣé ẹ̀yin lẹ betray Asari Dokubo? Ṣé family mi wà láwọn tó betray Asari Dokubo? But when you want to talk, you generalize it and say Yoruba are betrayers. When all this àgbàgbà tẹ́ bá continue láti máa ṣe báyìí, I wonder one day when somebody will say Yoruba are wicked people, and when you ask him or her for evidence, ó máa give evidences that kíní kan in 2024 Dele Farotimi was kidnapped, in 2020 Sunday Igboho house was, you almost get killed, in 2020 many was kpain at Lekki toll gate in Lagos State. Kí lórúkọ ọmọdé yìí? Adéorí Ọ̀kín was killed in Lagos. Kọ́ má sọ òyìnbó, wọ́n pa Adéorí Ọ̀kín lẹ́kọ̀ọ́. Even tó ẹ tó lọ́pọ̀ Arótilé, her name will be mentioned and they will say, ah, and the leaders and elders, what do they do? They did nothing. Even when Fulani herdsmen tí wọ́n wọlé tí wọ́n pa anybody, what did they do? Ah, they did nothing. And wọ́n máa wá generalize ẹ̀ wípé àwọn Yorùbá are wicked people. Àbí èyí tẹ̀ ń wò mí, ṣé ẹ rò pé one day, one day ó lè go to that extent? Bàbá Jésù Àjàrà eyín kan mọ́. I know this is one of the reasons tẹ́ ẹ̀ ní fẹ́ Yorùbá nation. This is one of the reasons tẹ́ ẹ̀ ní fẹ́ Yorùbá nation. But bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó máa revolution ó máa ṣẹlẹ̀ níjọ́ kan. You cannot continue this way. Revolution will come. Ó tún dín ọjọ́ kan lẹ́nu. No matter how tí ẹ ti síwájú, like àbíkú tí wọ́n lọ ṣe oògùn gbẹ́kúdè fún ni, kò ní fẹ́ wọ 200 years láyé. That's it. Kò ní fẹ́ wọ 200, kò ní fẹ́ wọ 200, òun náà ní fẹ́ ṣe bẹ́ẹ̀. So this will come to pass. Ọjọ́ kan tún kú ń bẹ̀ ní lẹ́nu. So my people, una well done o for standing up for Dele Farotimi and the protest tẹ́ fẹ́ ṣe ní December 10, 2024 ní Abuja. I will read it out for you again. In Abuja. Let me read it out. Federal Ministry of Justice, l'Abuja. Ekiti State, where he is being detained in prison currently. Ẹ̀wọ̀n ibi tí wọ́n tì mọ́ ní Ekiti State currently. Police headquarter, Ado Ekiti, capital of Ekiti State, and in London, King's College, where lawyer, philanthropist, SAN, senior advocate of Nigeria, Afe Babalola, where he donated £10 million. You might be wondering where he gets that money from. Àwọn bàbá ìráyé wà. He wants work láti gba owó fún Nigeria. He won a case for Nigeria and the case worth $3 million as at then. He said he won the case for Nigeria and he said, "Before I proceed, I'm taking 10%." And how much is 10% of $300 million? So he took $30 million as at then. Even he said oh, àwọn win case kan fún àwọn Mobil. He charged them and they gave that case to another lawyer, which that one collected 500,000 and he lost the case. And when they came to him, he said, "I'm taking $5 million." And he took $5 million and he also won that case. Owó ń wọlé lọ́tún lọ́sì. Ẹ̀yin wá sí ayé, ẹ̀rọ ayé wá, ẹ̀rí ilé ìwé lọ. I'm very sure pé school ọ̀fẹ́ lẹ máa lọ sà. Ṣé àwọn tó wà nísìnyí, ṣé wọ́n lè lọ sí school ọ̀fẹ́ ní Nàìjíríà of today? Gbogbo la ń pariwo. We will talk o. We will talk no matter what. A máa sọ̀rọ̀. Imagine. I am not saying you should not defend your name, sir, with all due respect. But ṣé orúkọ yẹn ń sìn? Ṣé ẹ rí defend báyìí sìn? Reputation tẹ fẹ́ defend yẹn, ọ̀nà tẹ́gbẹ́ gbà ń sìn, ṣe rí defend? Everything padà scatter sí gbogbo ìlú. Mi ò lérò pé ẹ̀yin bàbá yìí ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tá a wà. Yorùbáwùyí lórúkọ mi. We are waiting. Wo tó bá ṣe ń lọ, máa mú wá fún yín. Yorùbáwùyí lèmi ń jẹ́. Go and get your copy. Go and do what? Get your copy of the book written by Dele Farotimi, Nigeria and its corrupt àbí and its kìíní kan system of government, bóyá corrupt system of government, criminality system of government, Nigeria and its criminality system of government. We will buy it, we will read it, we will share it with friends and family. We will even keep it for our generation to come, our next generation, and we will tell them to also keep it for their own generation, generation, generation to come. And when Dele Farotimi bá ṣé máa pa sọ̀rùn ni, tó bá bọ́ta tó wọ́n á kọ ìwé mi pé ó máa pè ní My Journey to Ekiti Prison. And we will still buy it o. We will still buy it. We will still buy it and we will still share it. Free lawyer Dele Farotimi. Free him. Ẹyẹ fọwọ́ agbá, ẹyẹ fọwọ́ ọlágbá wa lójú. Ẹni tó yẹ wá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ owó máa ń fi tòsì fà mọ́ra ni. Èyí tí mo sọ yẹn ní kí wọ́n wá gbé mi lọ́nà tẹ̀sẹ̀ mi ò tiẹ̀ kúkú léèyàn. Bẹ́ẹ̀ máa tẹ́ bá gbé mi bẹ́ẹ̀ máa ní kán yan mí jẹ ni. Because Délé Fárótìmí mo ṣẹ̀dá àwọn tó dìde fún mi, bí mi ṣe ń pariwo fún èmi ò lẹ́ni tó máa pariwo fún mi, so ẹ wá gbé mi. If you are seeing this page for the first time, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́.
I am the one and only Akalolo of Yorùbá land. Èmi nìkan ni mo ń kálòlò jù ní gbogbo àgbáyé. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọ ọmọ lọ. Iye olóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tiwa adéwájú federal government. Ṣé àwọn federal government tó wà níbẹ̀ ya gẹ́gẹ́ àwọn bàbá wa yìí, èmi ò trust wọn o. Tó máa sign ẹ̀ fún ẹ, wàá déwájú Elédùmarè. Èèyàn kí wọ́n rọ́lọ́run lójú lásán, èèyàn kí ń rọ́lọ́run lọ́fẹ̀ẹ́. Wàá kú bí 99 times, 99 times years. Tó bá wá padà wá, kó wá di Mẹ̀túsẹ́là, kó wá gbé sáyé. Tẹ́ bá ti thumb up lórí show, ẹ bá wa thumb up, ẹ bá wa share. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yẹn, tẹ notification bell yín sí all. Tó bá ṣe ń jẹ́, àwọn máa mú wá fún yín, àwọn máa mú wá fún yín. Àwọn ò ní fẹ́, àwa náà ò ní gbà. Ìgbà tán fi wíkà la máa fi san fún wọn. See you on my next show. I love you. Ó dàbọ̀, ẹ ṣé gan. Thank you. Bye bye, bye bye. Ó dàbọ̀.